Eégún Olóòlù tẹ̀ ń wí tí òye ni wípé ìlú tẹ́gùn Olóòlù ti kú, Ọ̀ṣun State ni, ní ìlú Kúta lágboolé Ajé. Ìran ẹ̀yà wọn làwọn tí wọ́n ń jẹ́ ilé Olóòlù yẹn ní Ìbàdàn. Ìgbà tí wàhálà rẹ̀ pọ̀, wo ẹni tí ń gbé Olóòlù yẹn tẹ́lẹ̀, ọmọ bíbí inú rẹ̀ ń gbòòrò Olùkúta, lọ béèrè tán, wọ́n sọ fún ọ. Ńlọ jáde tó ní kò sí ti ọmọ rẹ̀ bá lọ, ìní ẹ fi gbé Olóòlù padà lọ sílé Olóòlù nìbàdàn. Mọ̀tàn ara rẹ̀ bẹ́ẹ̀ bá fẹ́ tó bẹ́ẹ̀, ẹ kó àwọn ẹlẹ́hà jáde, ẹ sa gbogbo kọ́ Ọlọ́run sí ẹ la, ẹ pé wọ́n rìn pàdé Olóòlù bí wọ́n ṣe jóbi wọn, bí nǹkan ọba ní í ṣe wọn. Ọlọ́run gan sọ pé mo dìnnà ìrẹ́njọ náà. Ọmọ burúkú tí tó lọ dẹ́jà fọlọ́ọ̀lù yìí, bí wọ́n bá lọ́mọ wọn wá lọ mọ́kàkọ́ lọ́wọ́ táwa fún nísìn, ó lè pé wọn lọ tàbí ọmọ pé yẹn kìnìkan òun kò wọ́n á kò ní ₦10 million. Wo bí ṣe ń tà wá fún Jésù ìdí igi ẹ tí wọ́n sọ ẹran mọ́, wọ́n ní ọmọ tàwa fún, ó sì ń tàwa fún, ó sì ń yípo dígí, wọ́n wá du ẹran lé lórí. Ẹ ṣé kí wọ́n má du, yóò jó ń dì tí yóò fi kú ni, ẹ̀jẹ̀ ọmọ jáde fúnra rẹ̀ tí yóò kú ni. Ọwọ́ arégun Olóòlù yìí, kò sẹ́ni tí ọmọ nù tán pé kì í pàdé obìnrin obìnrin wò ṣe é fẹ́ sọ́dọ̀rọ̀ ni orò tó di pé bí ti máa dún ẹ̀jẹ̀ ń dún. Tí ó bá ṣẹlẹ̀ báwọn, àwa tá a gbẹ́sìn lórí bíi háràhárà, àní bẹ̀rù pé ṣẹ̀ṣẹ̀ ń bẹ̀. Wo àìmọye àwọn nǹkan kan téèyàn gbọ́dọ̀ kọlù bí ẹ̀sìn rẹ sẹ́gbẹ̀ẹ́ tẹ́ bá ń pèsè ẹ̀sìn fún ẹ fi wo ìṣẹ̀ṣe ń bẹ. Sórí ẹ̀sìn, ẹ̀sìn dá mẹ́wàá sí ẹlòmíì lọ́rùn tí ọmọ o má lọ dì sí ìfara rẹ kó o lọ fi ẹ̀sìn sọ pé kò sí ti ń jẹ́ ìṣẹ̀ṣe. Ọlọ́run gan sọ pé ń rọ̀ níbi tó Ọlọ́run o. Kò sí ẹ̀sìn tó lè sọ pé kò sí ti ń jẹ́ ìṣẹ̀ṣe o. So orí problem ta nílẹ̀ Yorùbá ni pé a ti gba ẹ̀sìn sódì jù. Then ọ̀nà tí wọ́n á gbà preach ẹ̀sìn fún wa bí ìgbọ̀ jẹ́ pé kò sí nǹkan kan láyé yìí tó ṣe pé kò sí ní tipa ẹ̀sìn ọ̀ka, ní tipa ẹ̀sìn rẹ̀ ọ̀ka lọ́pọ̀, ní tipa ẹ̀sìn àtàdúrà rẹ̀ ò lè yanjú ọ̀pọ̀. Ẹni kò ṣe àfojúdi kíní ìwọ́n sọ pé wọ́n ni èèwọ̀ ni mẹ́jẹ kó o fi confidence jẹ́ ńlọ́hàn ànábì náà lè mọ̀ ń gbọ́ jẹ poison. Ànábì mọ̀ pé poison ni nà ó wáyé tó fagídí jẹ́ ọ wà nínú ràbọ̀ràbọ̀ tó kó bá ànábì títí tànábì fi jáde láyé. Kíní ìwọ́n sọ pé wọ́n ni má dé bẹ́ẹ̀ kí n tiẹ̀ láti máa pé jẹ́ fi confidence jẹ́ bó o ṣe bisimilahi rahman rahim nígbà 100 láti declare rẹ̀ fún ọ pé wọ́n ni má fẹnu kàn án. Wo bàbá wa, ah, èmi fẹ́ dákun àwọn èèyàn, ṣùgbọ́n ó yẹ kó o mọ̀ wípé ara ni ẹ̀ ń ṣe báyìí tí wọ́n fọ́ra kùn ìnira náà wà nù ń tọ́pa bàbá ìkànnù àwọn ìkànnì Yorùbá yìí náà ni wọ́n, àfa ńlá sì ni wọ́n. Rabọ̀rabọ̀ rẹ̀ wà nù ń tọ́hàn wọ́n lè mọ̀. Èèyàn ẹ fi confidence jẹ májèlé sórí eégún Olóòlù. Ẹ lọ béèrè tán rẹ̀ dáadáa. Sórí àdánwò tá nílẹ̀ Yorùbá ni pé ọ̀pọ̀lọpọ̀ àwọn ìtàn kò sí lákọọ́lẹ̀ kí wọ́n máa kà fún àwọn ọmọ yẹn skul kí wọ́n lè mọ̀ pé ìṣẹ̀ṣe ọ̀nbẹ ó sì ní agbára. Gbàgbé lórí ẹ̀sìn, gbé ẹ̀sìn rẹ sẹ́gbẹ̀ẹ́. Àá sọ pé ọ̀sẹ̀ sìn, ṣùgbọ́n gbé ẹ̀sìn sẹ́gbẹ̀ẹ́ nípa tí wọ́n bá sọ pé wò ìṣẹ̀ṣe lélẹ́yìí, kó o tó dáyé, kó o tó máa ṣe ẹ̀sìn tó ń ṣeun, wọ́n ti sọ àwọn ọ̀rọ̀ kan sínú ayé wa tó ti dàṣe. Ẹgbẹ̀rún alámúnásìrá alámútàrà káífà má tan ara rẹ sọ fẹ́ gbọ́ mi, ó lójú tó lè yanjú. Ọ̀dà èmi ò ní yé sọ ààyè tí wọ́n ti ń sọ àlè Kùránì kalẹ̀ tó jẹ́ pé orí kálukú wọn Kùránì ń hó lórí ni. Kò yẹ ká gbọ́ wípé bóyá àdó kan ní wàá jù sẹ́nìkan lápò ń bẹ̀, ó tún wá ṣiṣẹ́ nínú ìsẹ̀mí ayé wọn, àdó yẹn mú wọn. Dìdìrẹ́ ẹlòmíín tí mo sọ ẹ̀ẹ̀mọ tí ó tù sí tá a làdánwò ìbátan kan bí ọ̀sẹ̀ ni rẹ̀. Ànábì Muhammad gan ẹ̀nà àlẹ́ òmu orí yín ni òpè kí wọ́n bí ànábì sílẹ̀ Yorùbá ńlẹ̀ Nàìjíríà yìí, ànábì ò lè tètè lọ, kódà nǹkan yìí ò ní ran ànábì, kódà kó jẹ́ bí pẹ́pẹ́yẹ rẹ̀ bá jòkúta omi ní èṣù àmọ́ tá a fún tí ò fi ní àfẹ́ ti ànábì. Ẹ̀ mẹ́dì sí ìfara rẹ̀ ọ̀pọ̀ bàbá wa táwọn wí Ọlọ́run jẹ́mi wọ́n ogun kárálù bàríkà wọn lò pẹ́. Bàbá tó bí wọn wòlíì Ọlọ́run ni wọ́n. Wọ́n ń bí Ọlọ́run, Ọlọ́run sì ń gbọ́. Wọ́n ní ó kọ Ọlọ́run tí wọ́n sà kí wọ́n tó sà tẹ́tẹ́ máa sọ ẹran mẹ́ta, atẹ́gùn ó gbé ẹran lọ wíwùm tí ì ṣe pé wọ́n pa ibi tí wọ́n mọ ó kọ Ọlọ́run dé tó dájú tó ń ti bẹ́ẹ̀ nínú tó hàn wọn náà lè mọ̀ confidence ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀ poison ni ní tí wọ́n pè ní wọ́n mọ́ débẹ̀ ńlọrọ̀ eégún Olóòlù. Eégún Olóòlù tẹ̀ ń wí tí òye ni wípé ìlú tẹ́gùn Olóòlù ti kú, Ọ̀ṣun State ni, ní ìlú Kúta lágboolé Ajé, agboolé Ajé nílùú Kúta lọ́ṣun State. Ìlú yẹn wà láfta ilé ogbó. Tẹ bá kó òun wẹ̀ kàn lè gbé wà máa lọ Kúta lọ béèrè dáadáa. Ìran ẹ̀yà wọn làwọn tí wọ́n ń jẹ́ ilé Olóòlù yẹn ní Ìbàdàn. Ìgbà tí wàhálà rẹ̀ pọ̀, wo ẹni tí ń gbé Olóòlù yẹn tẹ́lẹ̀, ọmọ bíbí inú rẹ̀ ń gbòòrò Olùkúta, lọ béèrè tán, wọ́n sọ fún ọ. Ńlọ jáde tó ní kò sí ti ọmọ rẹ̀ bá lọ, ìní ẹ fi gbé Olóòlù padà lọ sílé Olóòlù nìbàdàn. Ẹ̀yà ìran wọn ní ẹ̀yà ìran àwọn tí ń jẹ́lé Olóòlù yẹn ní ẹ̀dá wọn kan ń bẹ nìbàdàn ní wọ́n fi sọ eégún yẹn padà sílùú Ìbàdàn. Kì í ṣe Ìbàdàn ló ti ṣẹ̀, ó di àgbákò síbi tí wọ́n ti gbé wábẹ̀ ni. Sẹ́rù eégún bá ń lọ́wọ́ àpé kò sí kankan ẹ̀sìn má tàn ara rẹ̀. Bẹ́ẹ̀ bá fẹ́ tó bẹ́ẹ̀, ẹ kó àwọn ẹlẹ́hà jáde, ẹ sa gbogbo kọ́ Ọlọ́run sí ẹ la, ẹ pé wọ́n rìn pàdé Olóòlù bí wọ́n ṣe jóbi wọn, bí nǹkan ọba ní í ṣe wọn. Ọlọ́run gan sọ pé mo dìnnà ìrẹ́njọ náà. Ẹ má fi ṣẹ̀ṣẹ̀, ẹ má fi ṣàwàdà nítorí ìtẹ̀sìn. Àáfàá lèmi o, èmi ò sì support ìṣẹ̀ṣe, ṣùgbọ́n àwọn nǹkan kan bẹ tó ṣe pé nínú ìṣẹ̀ṣe.
Má tanra rẹ, má fi ẹ̀sìn, má fi hanra rẹ lè mọ̀. Ọlọ́run gan sọ pé ń ọ̀rọ̀ tó bá wọn. Sọ wá rẹ́gùn olóòlù yìí, kò sẹ́ńtì ọmọ nù tán pé kì í pàdé obìnrin, obìnrin yìí wò ṣé ẹ fẹ́ sọ́dọ̀rọ̀ ni orò tó di pé bí ti máa dún ẹjẹ́ nǹkan tóró bá ń ké tí bá ń dún òbí obìnrin dáa kó pàdé orò. Ṣùgbọ́n ní ayé tá a wà yìí, obìnrin ti ń pàdé orò, àmọ́ àwọn ẹ̀sẹ̀sẹ̀ kọ̀ọ̀kan ń bẹ tó sà tẹ́nìkan ò gbọ́dọ̀ jókòó sí díẹ̀. Àwa tó ayé kan àwọn nǹkan kan tó ṣe wípé wọn ò gbọ́dọ̀ yọjú wò. Wo bó o ti wulẹ̀ kó kí ó kọ Ọlọ́run tó má dé bẹ́ẹ̀ ni má yọjú wò. Tó o bá yọjú wò, yóò yí ọ lọ. Ìdí igi ńlá, igi ńlá jẹ́ ń fún ọ lápèjúwe kan. Igi ńlá tí gbogbo wa máa ń rè po igi ńlá lọ́jà àtàwọn ará igi ńlá, igi ńlá ẹyọ kan ṣoṣo báyìí ní ń bẹ ńlẹ̀ Yorùbá láàrin yìí. Àwàdé díẹ̀ ni nídìí igi ńlá ńlára ìdí igi ńlá ńsàlẹ̀ báyìí, ihò kékeré kan bẹ́ẹ̀ bẹ́ẹ̀ kò gba ọwọ́ o. Omi tí ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀ yìí gbẹ láti gbàtàyé ti dáyé, wọ́n yìí sì pọn nínú ẹ̀. Ewé ni a máa kì í bọ̀bẹ̀ tí wọ́n fi máa bù fún ẹni tí ó bá gbogbo ntọ́ ọba bá débẹ̀ tó bá mú mi máa jẹ́ solution. Kí ló mú àṣẹ wà lára igi? Ọ̀dà wa jẹ́ sọ kankan fún ọ, wọ́n yìí ságí láládà, wọ́n ìpá ládà. Bọ́ ọba dénú borí igbá lọ́jà nísìn, bọ́ ọba lọ́ọ̀rẹ̀ èpò gíla bí apẹ̀rẹ̀ mẹ́fà tó fẹ́ fi borí ẹlẹ́dẹ̀ mọ́lẹ́ àbórí màálù, ó rí ìdàtí ó pè igi tí wọ́n ipa tí wọ́n ìsáládà ntí ń ra lọ́jà ń bọ ẹgbẹ́ rí. Èmi lórí jìnnà rẹ̀ lọ́tọ́rí mo débẹ̀ ni. Kódà ń lọ́pa ẹ̀, ọ̀ ń ta èpò fún mi gbà mo débẹ̀ ni, ọ̀ ń ta àdànù báyìí ni fún mi. Wọ́n ìságí láládà, kò sí ní ẹ ti ń sáládà. Igi ẹyọ kan náà ní sí ń bẹ lọ́dọ̀ wa láàrin. Èyí má tan ara rẹ̀. Àwọn nǹkan kan bẹ tó ṣe pé Ọlọ́run ọba ti dá man àràfà sẹ́yìn àn tó bá jẹ́ pé ọba mọ nǹkan kan tó rè pé ẹ̀sìn mi ibi ọmọ dáadáa rè wo ibi ẹ̀sìn dínà rè tó ń tún kan tó ń tún kan náà yẹn kọ́dígá bá ti ànkàlẹ̀ àṣìyá ń tọ́pamọ́ fún ọ̀pọ̀. Alikura lọ sọ ní wàfìl ardi ayé àtúnlẹ̀, ó ní siru fil ardi fansuru kẹfà kánà ẹ lórí ilẹ̀, ó ní wàfìl ardi ayé àtúnlẹ̀ mọ̀kìnìn. A gbé oríṣiríṣi àwọn ìkàn àmì kalẹ̀ káàkiri lórí ilẹ̀ níbi ọba dé ma lọ sọ̀rọ̀ mọ́ wàá fi àǹfùsìkùn látara ara yẹn lóòlù náà wà o. Afàlà àtúbùsí ẹ̀rí tó ṣẹlẹ̀ ńbàdàn ọ̀dẹ́jà èkó tí ń jẹ́ ṣẹlẹ̀ obìnrin oyì lọ́wọ́ orí tó wá jẹ́ wọn akọ ní kóòdì kan. Ọmọ burúkú tí tó lọ dẹ́jà fọlọ́lù yìí, bóyá nìkan ló tì èmi ọmọ nítorí ọjọ́ o, èmi ọ̀pẹ nìkan ló ti o, tọ́lá àwọn ìṣẹ̀sìn ní àwọn àfáà ní ẹran, èmi ọ̀pá àfáà lọ́ràn o, èmi ọ̀sọ́ bẹ́ẹ̀ o. Òun lọ́sàmọ̀ bí wọ́n bá rán àyàn sẹ́rú yóò fi tọmọ jẹ, òun lọ́ lọ forí kómi omi wo. Tọ́ba ti pé mi ni mo bá ń bọ olóòlù tí wọ́n bọ ni ìǹjẹ́ yẹ ọ̀jẹ́ tọ́jẹ́ pé láyà mú tù fi yá wà láyà yà kò ní jókòó ká àjára ayé kí n tó sànú ẹ toró ń lọ dẹ́jà. Wàlá tasubu ladina ladina láyà di una máa àlàbí kìnìún kan fáyà túbú lọ adúlá bìgẹ́rì ilimi kí lọ lọ ta sí òsà àwọn ṣe ní ẹni ọmọ jáde ọba odidi ọba àlù ní ẹ mẹ́jáde oníkòsí tí ó ṣẹlẹ̀ mẹ́wàá ṣẹlẹ̀ ní ìsìn àbí ọ̀ṣẹlẹ̀ gbàgbé lórí ọ̀rọ̀ ẹ̀sìn tí wọn ò bá sọ̀rọ̀ yẹn fọ́mọ. Kódà kò jẹ́ ìyàwó àfáà ni tó bá ṣẹlẹ̀ sí tí wọn ò bá sọ̀rọ̀ òfin kò lè gbádùn toró ń lọ lọ kọlù wọn bí ẹ wà. Ní tí mo wá ń sọ ń bẹ̀ ni wípé ọmọ burúkú táwọn wíyí tó lọ dẹ́jà yìí o, ẹ̀rí tí wọ́n ṣe fún un. Ní tí mo wá fẹ́ fàyọ̀ ń bẹ̀ ni pé tí ó bá ṣẹlẹ̀ báwọn, àwa tá a gbẹ́sìn lórí bíi háràhárà àní bẹ̀rù pé ṣẹ̀ṣẹ̀ ń bẹ̀ wo àìmọye àwọn nǹkan kan téèyàn gbọ́dọ̀ kọlù bí ẹ̀sìn rẹ sẹ́gbẹ̀ẹ́ tẹ́ bá ń pèsè ẹ̀sìn fún ẹ wo ìṣẹ̀ṣe ń bẹ, àṣà ń bẹ. Àwọn Saudi Arabia náà ní àwọn nǹkan kan tẹ́ẹ̀dá kan ò gbọ́dọ̀ kọlù, ẹ gbọ́dọ̀ bá ń ṣeré débẹ̀. Tí wọ́n bá bí ọ̀dà ajára aṣọ́dún tá à ń sọkò mọ́mọ́ kan sọpọ̀ ọ̀fẹ́ bọ́nu rẹ̀ ọ̀fẹ́ fọ́ọ̀kàn bí wọn bá ní wọn lè mọ̀ pé ọ̀fọ̀ kẹ́kẹ́ ni ní táwọn ń ta afálù ẹ̀ lọ́dọ̀ wọn ni ní tá a bá sì fàlù àti sọ́ di nǹkan lọ́dọ̀ títí wa náà ni. Wọ́n lóòlù ó ní fàlù nílẹ̀ Yorùbá, nínú ìran Yorùbá, nínú àṣà Yorùbá, nínú ìṣẹ̀ṣe Yorùbá, ó ní fàlù. Bí ó bá ṣẹlẹ̀ báwọn àní fàlù rẹ̀ wo ọwọ́ àpọ̀ bámbámbá tọ́lọ́ ń gbé kalẹ̀ lẹ́ẹ̀kan. Bí wọ́n bá lọ́mọ wọn wá lọ mọ́kàkọ́ lọ́wọ́ táwa fún nísìn, ó lè pọ̀ wọn lọ́wọ́ tàbí ọmọ ẹgbẹ́ yẹn kìnìkan òun kò wọ́n á kò ní ₦10 million. Wo bí ṣe ń tà wá fún Jésù ìdí igi ẹ tí wọ́n sọ ẹran mọ́, wọ́n ní ọmọ tàwa fún, ó sì ń tàwa fún, ó sì ń yípo dígí, wọ́n wá du ẹran lé lórí. Ẹ ṣe kí wọ́n má du yóò jó ń dì tí yóò fi kú ni, ẹ̀jẹ̀ ọmọ jáde fúnra rẹ̀ tí yóò kú ni. Ẹ jẹ́ gbé kẹ́tìkẹ́tì sẹ́gbẹ̀ẹ́ gbogbo ẹ̀dá tó bá ní làákàyè lọ́ mọ́ tó bá ẹsẹ̀ mi ayé rẹ̀ máa gbólé tí wọ́n ti bí ọtí ẹ̀ ń ṣe ń bẹ̀ ní òjò dé yàn.